Tó àwa wà lórí afárá yẹn, Ọlọ́run á gbẹ̀san fún kálukú pé ọ̀yin eléyìí jẹ́ ńjọba yìí. Wọ́n wàá yọ ọ nínú títí tó fi gbàgbé, ìwọ náà wọ́n yọ ọ nínú tó fi gbàgbé, títí tọ́lọ́run ó fi mú gbogbo lára, gbogbo òkun sínú, gbogbo bínú ara ẹni, gbogbo gẹ́dẹ́gẹ́dẹ́ burúkú tí máa bẹ lọ́kàn àwọn èèyàn, Ọlọ́run á yọ dànù kúrò lọ́kàn wa. Torí pé wọ́n yẹ sí lálìjáná kó wọ́n máa kórìíra ara wọn, wọ́n yẹ bẹ lálìjáná kó wọ́n máa dẹ́yẹ síra wọn, wọ́n yẹ bẹ lálìjáná kó wọ́n máa ṣèṣù tí ètè síra wọn papọ̀. Wọ́n fẹ́ràn ara wọn dénú dọ́gba. Tó ibẹ̀ lọ́lọ́run ti fọkàn kálukú má kó tó wá di pé wọ́n wà àlìjáná. Torí pé kò ní wà àlìjáná àfẹnitọ́lọ́run bá fọ̀ mà kọ́lọ́run bó ṣe wá lọ́kàn nínú wa. Tọ́ lẹ́yìn eléyìí, a gbọ́dọ̀ gbàgbọ́ pé àlìjáná ń bẹ, iná ń bẹ o, nínú pa agbàgbé ndàlùkìyàmọ̀ gbọ́nù. Àlìjáná ọkọjá ntẹ̀yìn lè ròyìn, ọwọ́ ntọ́lọ́run bá sọ fún wa nípa rẹ̀ lálẹ́ mà. Àbá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa nípa rẹ̀. Limada? Torí pé wá nínú hadith al-Qudsi, Ọlọ́run ló ń ti pèsè àlìjáná kankan lẹ̀ fáwọn ẹrú òun, fima la aynun ra'at wala udhunun sami'at wala khatara ala qalbi bashar. Ń bẹ nínú àlìjáná tó ń pèsè kalẹ̀ yìí, ntójú kan ò rí rí ní dáadáa, ntẹ́tí kan gbọ́ rí ní dáadáa, ntí ò tiẹ̀ rú wúyẹ́ lọ́kàn kan rí, ń bẹ nínú àlìjáná. Ọlọ́run dákun má ṣe lé wọ̀ wá. Torí ẹ̀ ní àwọn sàhábà bíi Ibn Abbas àtàwọn mi sọ pé kò sí nǹkan kan nínú àlìjáná nínú tó wà nínú ilé ayé yìí àfi kó jẹ́ porúkọ wọn lọ́kàn papọ̀. Omi ń bẹ láyé, omi ń bẹ lálìjáná, ó kọ́ lọ́ papọ̀. Omi tàlìjáná ìṣe bíi omi ilé ayé. Ọ̀gẹ̀dẹ̀ ń bẹ lálìjáná, ọ̀gẹ̀dẹ̀ ń bẹ láyé, orúkọ lọ́ papọ̀. Ọ̀gẹ̀dẹ̀ àlìjáná kò dàbí ọ̀gẹ̀dẹ̀ ilé ayé. Ilé ń bẹ lálìjáná, ilé ń bẹ ilé ayé, orúkọ ló papọ̀. Ilé àlìjáná ò dàbí ilé ayé. Síbẹ̀ àwọn kí ilé ayé tó jọba ti ń rọ ẹ̀rú ti bẹ̀rẹ̀ sí ní báyìí, ó lè wọlé gangba mi, ìjì burúkú lè wọlé, ká mọ̀ pé yóò tiẹ̀ sí òrùlé kúrò lórí ilé. Àmọ́lé àlìjáná lá lá lá. Ọlọ́run dákun má ṣe wá ní ẹni tí ò ní ra àlìjáná yìí wọ̀. Ọtí ń bẹ láyé, eléyìí táwọn ọ̀daràn máa mu, ọtí sì ń bẹ lálìjáná, orúkọ lásán ló papọ̀. La lagwan fiha wala ta'thima. Nínú àlìjáná tí wọ́n bá mu tirẹ̀, wọ́n yìí sọ̀sọ́kùsọ, wọ́n yìí sì ṣèṣekúṣe. Wọ́n dán ti ilé ayé wò, ọtí ni kọ́kọ́rọ́ gbogbo àìdá. Tó bá mutí yóò ṣe zina, tó bá mutí ó lè pààyàn, tó bá mutí ó lè dáná sunlé, torí pé ọpọlọ wèrè ti sọnù. Tó bá sì mutí tó lè yàgbẹ́ sára, yóò tún bú bàbá rẹ̀, yóò tún ṣépè fún ìyá rẹ̀ lẹ́yìn ìgbà tó mutí tán, tó rọpọlọ ti lọ. Ọpọlọ bá sì ti kúrò lára, kéèyàn dẹran kó jẹ́jẹ́ ni. A gbọ́dọ̀ gbàgbọ́ pé àlùjánnà ń bẹ, iná ń bẹ o. Àlùjánnà tí wọ́n sọ̀rọ̀ yẹn, tó náà lọ́lọ́run fi baba ńlá wa sí rí tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ni òun náà lọ́lọ́run fi sí. Àsìkò àti tọ́ wòrí nù, àti tọ́ wòrí gbọ́dọ̀ baba ńlá wa. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ ká lè bá sojú kòkòrò àti tún padà bẹ́ẹ̀. Tọ́ ṣé ẹ̀ṣẹ̀ tí baba ńlá wa ṣẹ̀ láàfin sí lálùjánnà ni? Rárá o. Ọlọ́run ti kọ́ tẹ́lẹ̀ náà kó tó da pélẹ̀ láàgbé, ṣùgbọ́n fẹ́ ká gba àlùjánnà kọjá ká tó délẹ̀ ni. Wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa. Ṣáájú kó tó dá baba ńlá ló ti sọ fún àmàlẹ́kà pé òun fẹ́ gbé àrólé kan sílẹ̀, òun fẹ́ gbé àrólé kan sílẹ̀. Sọ Ọlọ́run kàn ní kọ́kọ́kọ́ gbé àlùjánnà náà ni. Tọ́wọ́ a sọ pé àwọn baba ńlá rẹ̀ kan lọ́sẹ̀ lọ́n tẹ̀ fi dẹni tí ń gbélẹ̀, irọ́ ni o, ilẹ̀ náà ló gbé tẹ́lẹ̀ náà. Ọlọ́run ti kọ́ pé òòrùn pánpán. Ṣe lè jẹ́ bó ṣe jẹ́ mẹ́ọ̀. A gbọ́dọ̀ gbàgbọ́ kó òdodo làlùjánnà, òdodo níná o. Òdodo làlùjánnà, òdodo níná o. Ẹni tó bá ní kò sí àlùjánnà, ẹ̀yẹn pé ó sàmì àdúrà, Ọlọ́run ṣe lé wọ rẹ̀. Ẹni tó bá ní òsì náà pé ó sàmì àdúrà, Ọlọ́run jẹ́ ó padà bẹ́ẹ̀. Torí ẹ̀ iná yìí ṣe nǹkan tí èèyàn máa fẹ́. Torí ẹ̀ náà lẹ̀ ṣe ní rí àwa mùsùlùmí ká sọ mọ́sálásí wa ní mọ́sálásí iná, a'udhu billah. Mo rò pé yé wa. Aha, mùsùlùmí kò síbi tó lọ láyé tó àríkọ́ mọ́sálásí kan àyànnáfìlà mọ́sálásí iná, mọ́sálásí iná báwo? Ṣebí iná náà là ń sá fún. Tó bá ní kí ló dé tó fi ṣe Islam, Wàá ní kí n lè wà àlìjáná kí n má bàa wọ̀ ná. Bẹ́ẹ̀ làwọn sàhábà máa wí. Yàtọ̀ sáà tí ò tún gbẹ́sìn yìí, wọ́n ní kì í ṣe káwọn lè wà àlìjáná káwọn má bàa wọ̀ ná làwọn ṣe ń ṣe Islam. Kí wọ́n lè fi ń ṣe? Kí ló dé tẹ̀ fi ń ṣe? Ṣebí ẹ̀yin náà gbọ́wọ́ lọ́dọ̀ ṣéwù, ẹ sọ pé ṣéwù sọ pé tẹ́ bá ti gbọ́wọ́ níbo lẹ́wọ̀? Ẹ sì ní kì í ṣe torí àlìjáná lẹ́ ṣe ń sin lọ, kì í ṣe torí àlìjáná lẹ́ ṣe ṣe Islam. Tẹ̀wọ̀n kí ṣéwù náà sọ pé gbogbo wọn ó di jéró, òun ó kó wọn mì kó wọn wà àlìjáná gbọ́n náà fàyàwọ́, bóyá di ìrókò wọn gbàǹjọ náà. So àbí sẹ́mẹ̀ bọ́dà irọ́ lásán. So tẹ́lẹ̀ báyìí wa, àlìjáná ń bẹ agbọ́dọ̀ gbàgbọ́, iná ń bẹ agbọ́dọ̀ gbàgbọ́. Ní tí mo gbà lérò ni pé àwa ń bẹ̀rù àti wọná, abẹ́bẹ̀rù torí ẹ̀ láti ní pélé wa nílé iná, àní pé mọ́ṣáláṣí wa ní mọ́ṣáláṣí iná, ọjà wa ní pé ní ọjà iná. So wọn náà kò fura o, tó wá pé ilé ìjọsìn rẹ ní ilé ìjọsìn iná. Ọjà bó ṣe jẹ́ ń bẹ̀ wọ́n. Ọlọ́run bá ní fattaqun nara allati waquduha an-nas wal-hijara u'iddat lil-kafirin. Ẹ bẹ̀rù náà, iná wo èkó rẹ̀ òun náà làwọn èèyàn àti àwọn òkúta. Ọlọ́run ti pèsè rẹ̀ lẹ̀ kalẹ̀ de àwọn káfìrì. Ó sì sọ pé wa bashiri alladhina amanu wa amilu salihat anna lahum jannatin tajri min tahtiha al-anhar kullama ruziqu minha min thamaratin rizqa qalu hadha alladhi ruziqna min qabl wa utu bihi mutashabihan lahum fiha azwajun mutahhara wa hum fiha khalidun. Bó ti sọ̀rọ̀ nẹ́tẹ́, ó ti sọ̀rọ̀ àlìjẹ́nà. Tọ́ agbọ́dọ̀ gbàgbọ́ wípé àlìjẹ́nà yẹn àti iná yẹn ó ti wà, ó ti wà, kìí ṣe pọ́lọ̀ wọn bọ́ ṣẹ̀ṣẹ̀ dá wọ́n ti wà, kìí ṣe pọ́lọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ dá wọn. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tóṣù Ramadan bá dé, ó wà nù hadith eléyìí tí imaamu Ahmad gbà jáde wípé ńgbà tóṣù Ramadan bá dé, ojoojúmọ́ lọ́lọ́wọ́n bá ní máa fi kún ọ̀ṣọ́ àlìjẹ́nà. Yóò máa sọ pé ṣebí léyìí ni mo pèsè kalẹ̀ dé àwọn ẹrú mi tí wọ́n ń bọ̀ wá gbé bẹ́ẹ̀. A sì gbọ́dọ̀ gbà wípé iná yìí báyìí, àwọn èèyàn àti àlùjànnú náà lọ́lọ́wọ́n bó kó síbẹ̀ o. Àwọn èèyàn àti àlùjànnú lọ́lọ́wọ́n bó kó síbẹ̀. Iná wọ́n sì máa kó yàn síbẹ̀ nígbà tí ò ní yé sọ wípé hal min mazid, ǹjẹ́ wọ́n tún ṣẹ́kù bí? Ṣé wọ́n kù? Ṣé wọ́n kù? Ṣé wọ́n kù? Kò ní yé sọ bẹ́ẹ̀, torí pé Ọlọ́run náà ló ti ṣàdéhùn. Ó ní la amla anna jahannama minal jinnati wan nasi ajma'in. Mo búra kíkẹ́ màá kún Jahannam pẹ̀lú àwọn èèyàn àti àlùjànnú lápapọ̀. Ẹ sì máa ń pé gbogbo àwọn nǹkan Ọlọ́run dá wọn kún lè máa jọ́sìn fọlọ́ ni. Iná ti gbọ́ àdéhùn Ọlọ́run, òun náà wà ígà wípé kọjọ́ yẹn ó dé. Ìdínú tí iná ké gbàjarè lọ bọ́lọ̀ kótó dijọ́ gbẹ̀ndà al-qiyama. Ó ní ya Rabbi akala ba'di ba'da, ìwọ Ọlọ́run, apá kan mi ti fẹ́ jẹ́ apá kan run o. Torí pé annaru ta'kulu nafsaha in lam tajid ma ta'kulu, iná máa jẹra rẹ̀ tí ó bá rí ń jẹ. Tó bá dáná kalẹ̀ ní ìsìtẹ́ gbé nǹkan kan lé lórí, kí ni ó ṣẹlẹ̀? Iná ó jóra rẹ̀ títí yóò kú. Iná Jahannam wa sọ fọlọ́n pé apá kan mi ti jẹ apá kan tán, ó fẹ́ jẹ apá kan tán. Ìwọ Ọlọ́run bá ń wá nǹkan kan ṣe sọ̀rọ̀ mi. Ọlọ́run bá wá yọ̀ǹda fún náà pé kó máa mí. Mímí méjì. Mímí alákọ̀ọ́kọ́ òun náà ni gbígbóná janjanjan tí ojú ọjọ́ máa gbóná janjanjan lásìkò ẹ̀rùn. Náà lànà fi sọ pé abridu bis-salah fa inna shiddatal harri min fayhi Jahannam. Ẹ máa lọ́sọ̀ láti lára o nígbà tó bá dásìkò ẹ̀rùn tó rùn mú janjanjan. Ẹ lọ́sọ̀ láti lára kójú ọjọ́ tutù kẹ́ tó ṣe sọ̀láàtì, nítorí gbígbóná janjanjan tójú ọjọ́ máa ń gbóná janjanjan lásìkò yẹn nínú èémí jahannama ni, nínú mímí jahannama ni. Ànábì ní ẹlẹ́ẹ̀kejì òun náà ní zamharir, tutù burúkú tí ọjọ́ máa ń tutù lásìkò ọyẹ́, tí máa tutù débi pé máa rọ yìnyín, nínú mímí jahannama nù. Ẹ dákun torí tọ́lọ̀, iná tó ṣe pé mímí rẹ̀ ò jẹ́ àrílẹ̀ ayé gbé lásìkò ẹ̀rùn, iná tó ṣe pé mímí rẹ̀ ò jẹ́ wọ́n rílẹ̀ ayé gbé lásìkò tútù níbi tó tútù ti mú burúkú. Ẹ dákun, ṣé ara wa wà ràn? Wàláhì tàlá, ara wọ̀ ràn o. Torí ẹ̀ náà lọ́lọ́run sọ pé la yarawna fiha shamsan wala zamharira. Lálìjánnà òrùn ipa wọn o, òtútù burúkú ẹ̀ mú wọn bẹ̀ o, ṣùgbọ́n nínú náà gbogbo ẹ̀ lọ́ba pàdé ń bẹ̀. Tọ́ ìgbà tó máa ń kó àwọn èèyàn sínú náà yìí, Ọlọ́run ló ti yóò kùn, kò sì tí ì kùn, yóò mọ̀ wá pariwo pé wọ́n lọ́n, wọ́n lọ́n, wọ́n lọ́n, àníkẹ́ tó kó wá sí i, kò ní yé sọ bẹ́ẹ̀ tí Ọlọ́run ẹlẹ́dàá ó fi gbé ẹsẹ̀ lé. Eléyìí bẹ́ẹ̀ náà àdìsí tó fi hàn á pé Ọlọ́run bá wá ní ẹsẹ̀ ìtọ́dọ́gba pẹ̀lú títóbi àti gbígbangban rẹ̀. Ọlọ́run bá ó gbé ẹsẹ̀ rẹ̀ alápọ̀nlélé, iná ọmọ wa sọ pé kọ́tìn kọ́tìn, ó ti tó mi o, ó ti tó mi. Iná ọmọ sòrùjọpọ̀, yóò máa sòrùjọpọ̀, yóò fi ṣe dídí ẹ̀ tó ti wà ń bẹ̀ nísìn, kò ní tóbi látòbi jùmọ́. Ṣùgbọ́n àlìjẹ́nà ohun ò ní kún, torí ra ayé ń bẹ ọ̀tẹ̀tẹ̀ gba Islam lónìí kó tó dọ̀la o. Àlìjẹ́nà ò ní kún, torí ẹ̀ sí ọ̀rẹ́ ìwọ tó ń léyàn kó nu Islam lẹ́yìn pé wọn nìkan lọ fẹ́ kú mẹ́ẹ̀. Sẹ́mi pé ilé lásán tó bá jẹ́ alájà mẹ́ta, bó ṣe kéré tó ń èyí ẹyọ kan ò lè gbé bẹ̀ kó dùn mà. Òrí ìyàwó tó bá sọ̀rọ̀, kò sọ́mọ tó lè pè, kò sẹ́nìkan tí ń bọ̀ gbénu lé. Ọwọ́ á ní aláyà òun ló lè gbélé ńlá, aláyà ló lè dágbélé ńlá tó bá jọ́ daràn. Torí tí ó bá jẹ́ bẹ̀ wọ́n nìkan nú adúrú léyìí, ògiri kan máa dẹ́rù bọ̀. Bó wàá lálẹ́ jẹ́nà tó ṣe pé arduha as-samawati wal-ard, ìbú rẹ̀, fífẹ̀ rẹ̀, fífẹ̀ gbogbo sánmà méjèèjì àti ilẹ̀ méjèèjì ni. Kọ́ á jẹ́ pé wọ́n nìkan ló wọ̀ bẹ̀, torí pé ń bẹ́ẹ̀ nù àwọn èèyàn tó sáfẹ́ yọ gbogbo èèyàn kúrò nínú Islam, wọ́n fẹ́ kókó nìkan. Bí ètò ní kí Ọlọ́run má fẹ́ nìkan sí àlìjánnà àfọwọ́n àfa anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní hajjarta wasi'a, ntọ́fẹ̀ lọ́fẹ́ sọ di funfun yìí o. Àlìjánnà ò ní kún, wọn náà gba Islam kọ́ wà àlìjánnà, ilé àwọn olóríire nìyẹn. Anabi sallallahu alayhi wa sallam sọ fún wa nínú hadith, nígbà tó ṣe pé àlìjánnà ò ní kún, báwo ni ó ṣe wá sí? Ọlọ́run dá àwọn ẹ̀dá tuntun tí ò gbélé ayé rí, yóò fi wọn kún àyè tó bá ṣẹ́kù lálìjánnà. Wala wujuda lil fuqara'i wal masakina wasfan fil janna. Kò sẹ́nìkan tí ó bẹ̀ nínú àlìjánnà tó pè faqir, kò sẹ́nìkan tí ó bẹ̀ nínú àlìjánnà tó pè láláìní, gbogbo wọn lọ́lọ́lá. Ayé nìkan náà ti máa ń pè yàn ní fuqara, ṣùgbọ́n wọ́n sọ fún mi pé tó pọ̀ jù nínú àlìjánnà fuqara ò ní wọn, ìyẹn ni pé láyé ni wọ́n ti jẹ́ fuqara, ṣùgbọ́n lálìjánnà wọ́n ṣe fuqara. Àbí kẹ́ wọ́n ní faqiru ní ẹni tó ní ìlọ́po ilé ayé yìí lọ́nà mẹ́wàá, ṣé faqiru lélẹ́yìn? Anabi sallallahu alaihi wasallam ní ẹni tí ò ní ga nípò tó nǹkan lálìjánnà, ó lẹ́ni tí ó ní tó tó ilé ayé yìí lọ́nà mẹ́wàá. Ilé ayé pẹ̀lú gbogbo kọ́ńtínẹ́ǹtì tó wà ń bẹ̀ ni o, lọ́nà mẹ́wàá. À Ọlọ́run dákun má ṣe lè wọ̀ wa, torí ẹ̀ tó yẹ ká múra sínú o, yẹ ká máa múra sí pé máàcì yẹn gbọ́dọ̀ fomi o, à World Cup ní à mo gbọ́dọ̀ wò ẹ́, irọ́ lásán, World Cup kọ́. Àní kọ́ ọ̀rọ̀ náà gbégbà, kọ́ ọ̀rọ̀ náà lọ́njọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Mélòó ni tó ti ṣe tó rò ipò lè jẹ ọ̀rọ̀ náà lọ? Ó yẹ ká máa ṣèṣirò fúnra wa lójoojúmọ́. Àwọn sẹ́ẹ̀rí tó ṣe tó ṣe tó ṣe, ṣé kárí mi ò tí wọ́ bẹ̀? Tí ò ti bàjẹ́ mọ́ ọ lọ́wọ́? Torí ẹ a gbọ́dọ̀ máa wò kí là ń ṣe ilẹ̀ díjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Ya ayyuhal ladhina amanu ittaqullah wal tanzur nafsun ma qaddamat lighad wattaqullah inna Allaha khabirun bima ta'malun. A tún gbọ́dọ̀ ní ìgbàgbọ́ wípé iná àti àlùjánnà máa bẹ láéláé ni, wọn ò ní parun, wọn ò ní parẹ́. Yàtọ̀ sí gbàgbọ́ àwọn kan, wọ́n ní iná máa bẹ títí gbà kan gbọ̀ báyìí, Ọlọ́run bá tún paná rẹ́, yóò wá kó gbogbo yẹn sálì, kò sí tọ́jọ́ bẹ́ẹ̀. Iná máa bẹ láéláé, àlùjánnà náà máa bẹ láéláé. A sì gbọ́dọ̀ ní ìgbàgbọ́ sí pé ẹni tó bá kú lórí ìmánì tí ẹ̀ṣẹ̀ wá gbé wọn ná, kò ní máa bẹ nù ná láéláé. Ìmánì rẹ̀ padà yọkú ọjọ́ kan lọ sí àlùjánnà pẹ̀lú ṣìpẹ̀ àwọn olùṣìpẹ̀, yọ padà wọ àlùjánnà lọ́jọ́ kan. A sì tún gbọ́dọ̀ ní ìgbàgbọ́ ipa Ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá fún ní al-Kawthar, inna a'tainaka al-kawthar. Ibn Abbas ó ní òun náà ní al-khayr alladhi a'tahu Allahu lin-nabi sallallahu alayhi wa sallam, òun náà lórí tọ́lọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó ṣe pé lára rẹ̀ náà ní al-hawd, Àbàtà anabi Muhammad sallallahu alayhi wa sallam tánàbí ni òórùn rẹ̀ ìrìn oṣù kan ni, ìbú rẹ̀ ìrìn oṣù kan ni, ibi tó gùn dé ìrìn oṣù kan ni, ibi tó fẹ̀ dé ìrìn oṣù kan ni. Wọ́n wá kó àwọn kọ́ọ̀pù lọ sí àyíká rẹ̀. Àwọn kọ́ọ̀pù yìí pọ̀ gẹ́gẹ́ bí ìràwọ̀ tí ń bẹ lójú sámà. Gbogbo ẹni tó jẹ́ ọmọlẹ́yìn anabi sallallahu alaihi wasallam ni ó mu nínú omi yìí. Ẹnikẹ́ni tó bá sì ti mu nínú omi yìí ò ń gbé òní gbẹ mọ́ láéláé. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé àwọn kan wọ́n mọ̀ bọ̀ wá di omi. Anabi ó ní ẹ máa bọ̀, àwọn èèyàn mi ni, àwọn èèyàn mi ni. Bóòlù anabi ó sì dá wa mọ̀, àmọ́ bá anabi sẹ̀mí. Ọwọ́ àánú hadith eléyìí tí Imam Malik gbé jáde nínú Muwatta rẹ̀. Wọ́n bi anabi léèrè pé bóòlù ó sì dá àwọn ẹni tí ó dé mà, ó sì rí wọn. Ó ní bóòlù ń pè yín, bóòlù èèyàn ṣe ní dá wọn mà nígbà tí àwọn ràkúnmí èèyàn tí wọ́n bá lúpọ̀ mọ́ ràkúnmí yòókù, nígbà tí gbogbo àwọn ràkúnmí èèyàn tó jẹ́ pé ẹsẹ̀ funfun làwọn fi ń tẹ̀lẹ̀, funfun funfun lẹ́sẹ̀ tí wọ́n títí dórúnkún, nígbà tí ẹsẹ̀ àwọn ràkúnmí yòókù sì dúdú, ṣé yọ̀dà tiẹ̀ mà bí òní dà mà? Yọ̀dà mà. Àìrí wọn ò pé kí n má dá wọn mà, torí pé gbogbo wọn wà níjọ́ gbẹ̀ndà alkiyama ghurran muhajjalina min athari alwudu. A wà níjọ́ gbẹ̀ndà alkiyama lẹ́ni tí ìmọ̀lẹ̀ kún ju wa, ìmọ̀lẹ̀ ó kún àwọn oríkèé àlùwàlá wa látàrí àlùwàlá tá a ṣe nílé ayé. Eléyìí ò sí fún àwọn àjọ mi àfijọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tó bá ti yọ, anabi ni ẹ máa bọ̀, àwọn èèyàn mi ni, àwọn èèyàn mi ni. Àwọn mọ̀lẹ́kọ̀ máa sọ rárá rárá, àwọn eléyìí ò sínú àwọn èèyàn rẹ, wọ́n máa dá àwọn míì padà. Ó sì innaka la tadri ma ahdathu ba'dak, tọrọ ọ̀ma tí wọ́n ṣe lẹ́yìn rẹ̀. Ọlọ́dà kò má ṣe tu abẹ́ o. Ẹbí àwọn mùnáfíkì àdínì nù yóò máa ṣẹṣẹ pé mùsùlùmí lòun, òun tẹ̀lé súnà, àmọ́ ní kọ̀kọ̀ kìí ṣe mùsùlùmí o, oníbídíà ni o. Òun kàn wọ́n báyà àǹfààní kan yọ ńbẹ ni kó wọn lè gbà ńbẹ, tí o bá ti sàǹfààní ńbẹ tó tún darapọ̀ mọ́, yóò darapọ̀ mọ́ àwọn èèyàn rẹ̀ pé àti yín là ń ṣe o, à ń ta àwọn eléyìí jẹ ni o. Ẹ bá mùnáfíkì ṣe máa ṣe. Ó sì máa pé tó bá fara pamọ́ fún yàn, ó dẹrù tó lè fara pamọ́ fọlọ̀. Ànábì ọmọ ẹgbẹ́ ẹ máa bọ̀, ẹ wá mú. Àwọn mọ̀lẹ́kọ̀ ní rárá, àwọn eléyìí ò sínú ọmọ lẹ́yìn rẹ̀, tọrọ ọmọlú tí wọ́n dánwò lẹ́yìn rẹ̀. Ọlọ́mọ ṣètò abẹ́. Bákan náà, kámá yìí pé Ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọbọ̀ pọ́nlé púpọ̀ níjọ́ gbẹ̀ndà al-qiyama. Ọlọ́run pọ́nlé púpọ̀ níjọ́ gbẹ̀ndà al-qiyama. Torí ẹ̀ ló sọ pé ana sayyidu waladi Adama yawma al-qiyamati wala fakhr. Èmi la síwájú gbogbo ọmọ anabi Adama níjọ́ gbẹ̀ndà al-qiyama, kì í sì ti fáàrí. Gbogbo wa máa sáká á sàlọ́ bá àwọn anabi Ọlọ́run látòrí Nuh alayhi salam títí dórí Anabi Ibrahim alayhi salam, anabi Musa, Anabi Isa alayhi salatu wa salam. Ẹ gbà wá torí pé àìkú ogun ogun gbogbo wa, wàhálà yẹn ó ti pọ̀ jù látàrí ogun. Àmọ́ wa pé bá wa bẹ́lọ̀ kó tiẹ̀ ṣe sírò, bó bá jẹ́ nánà ní kó máa ná ọmọ lọ sí ná. Nítorí wàhálà gbogbo anabi ọmọ yẹ pé agbára àwọn ọ̀ka nafsi nafsi, àwọn tó àwọn lẹ́rù ẹ má bá wọn wá mi sí. Báyìí ló ní kálukú ọmọ wí títí tí ó fi wá di pé wọ́n wá àwa bá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ọmọ sọ pé ana laha, ana laha, èmi ni màá sì pẹ̀, èmi ni màá sì pẹ̀. Eléyìí là ń pè ní ash-shafa'atul kubra, ash-shafa'atul uzma, ìṣìpẹ̀ tó ga ju gbogbo ìṣìpẹ̀ lọ tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi wa lọ forí balẹ̀ lábẹ́ àga Ọlọ́run ọba wa. Ọlọ́run ọba ó ní kó tọrọ tó bá fẹ́ tọrọ, kó gbórí sókè kó tọrọ, kó ṣìpẹ̀ wọ́n gbà pẹ̀ rẹ̀. Báyìí la anabi ó sì wá tọrọ, tó ṣìpẹ̀ pé kó náà ó ṣe ṣirò, Ọlọ́run ó sì ṣe ṣirò. Eléyìí ni al-maqam al-mahmud, ibùdúró tó jẹ́ tẹ̀yìn tánàbí ní kọ̀tọ́ sẹ́nìkan àfọ̀kan nínú àwọn ẹrú Ọlọ́run, òun sì ń bẹ́ lọ́n kọjá pò náà ló sọ pé tẹ́ bá ṣàdúà lẹ́yìn ìgbà tán pèpè fún sọ̀láàtì tán pé Allahumma rabba hadhihi ad-da'wati at-tamma, lẹ́yìn tẹ́ ti sàṣàlátù fún ànábì níyàwó. Ilẹ̀ ò ní sí má, sánmà náà ò ní sí, gbogbo ẹ̀wọ̀n kà tó gbangba ìyáàmà nígbè dà ìyáàmà tó wáyé. Ń bọ̀ wá láyé ìbò ní location gbangba ìyáàmà yẹn mi ò máa wọ́n náà. Àwọn oníkálukú ọba ara wa ń bẹ̀ jọ náà. Wọ́n ní ẹni tó kú gbẹ̀yìn gbígbèdà ìyáàmà ò tó dé, Wọ́n ní yóò lu 1000 ọdún nù sáré, irọ́ ni. Kò sáà dèdè kankan tó sọ bẹ́ẹ̀. Kò sáà dèdè kankan tó sọ bẹ́ẹ̀. Èyí tó sájà ní pé ìgbà tí gbẹ̀ndà òkè àwọn bá ti dé ó dé náà. Ṣùgbọ́n àwọn ẹni tí gbẹ̀ndà òkè àwọn ó dé bá láyé, àdéhùn fi hàn wá pa àwọn ẹlẹ́ni ikú jù. Àwọn ẹni tí ò gbọ́ náà wọ́n bá gbọ́. Torí pé gbẹ̀ndà òkè àwọn ò ní dé, àyàfi kọjá pé ìgbà tí ò ní sẹ́nìkan lókè pẹ̀mọ́ tí ń sọ pé Allah Allah. Yẹn tó gbogbo èèyàn kò ní sẹ́ni tó gbọ́ lọ́gbọ̀ọ́. Àwọn ìgbẹ́jà òkè àwọn òde bá láyé. Torí kó tó dìgbà yẹn, Ọlọ́run yóò ti rán atẹ́gùn kan tí ó fi gbẹ̀mí gbogbo àwọn olùgbàgbọ́ òdodo tó bá ṣẹ́kù. Torí wọ́n wá kó àwọn ọ̀daràn, àwọn ọ̀daràn yẹn ìgbẹ́jà òkè àwọn òde bá. Ìjọ mélòó wá ní ẹni tó bá kú gbẹ̀yìn yóò ṣe nù sáré? Kò sọ́jọ́. Tí wọ́n sọ pé jọ́ pé nàkè àwọn tó bá dé yóò bá àwọn kan, yóò bá àwọn kan tí ò tẹ̀ ní lójọ́ kankan nù sáré. Torí pé tọ́lọ́ bá ti gbẹ̀mí wọn tán ní ìsìnkú gbogbo èèyàn tán, Ọlọ́run sì tún gbé gbogbo àdìdí lẹ́ẹ̀kan náà. Ọ̀rọ̀ 1000 ọdún ọ̀sẹ̀, 1000 ọdún ọ̀sẹ̀. Tọ́lọ́ bá pa gbogbo èèyàn wọn tán, gbogbo àtẹ̀mí tó bá pa wọn tán, ẹ̀yìn rẹ̀ náà nígbè dàgbé àwọn òsì dìde. Lọ́rọ̀ pé ó lọ 1000 ọdún ọ̀sẹ̀ lẹ́yìn náà ká kíyèsí láàrin láwùjọ tiwa, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dààmú pẹ̀lú ká wá mà àlọ́pọ̀ nínú ká máa ń pè ní màá fún wa. Ẹ kàn máa sọ̀rọ̀ ẹ̀kọ́ tí bàbá kan sọ, bàbá kan náà sọ, ẹ wàá fẹ́ sọ̀rọ̀. Tí wọ́n á sọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n sọ bọ́lọ̀ sọ ànábì sọ. Sọ̀rọ̀ bá àdìsí tó bá ti sẹ́ẹ̀lì má sọ. Sọ̀rọ̀ pé ẹni tó kú gbẹ̀yìn ló fẹ́ gbẹ̀rún ọdún nù sáré kò sí tọ́jọ́ bẹ́ẹ̀ kò sí lápọ̀lẹ̀. Wọ́n lẹ́ni tí èsì mùsùlùmí jẹ́ yóò wà lìjánà bí. Kò sẹ́ni kájọ́ wà lìjánà àbí kó jẹ́ mùsùlùmí. Ṣùgbọ́n mùsùlùmí ó ń bẹ nínú àwọn mùsùlùmí, mùsùlùmí tó ti síwájú dànàbì Muhammad sallallahu alaihi wasallam. Ó sì ń bẹ nínú àwọn mùsùlùmí, mùsùlùmí tọ́jọ́ mọ́lẹ́yìn ànábì Muhammad sallallahu alaihi wasallam. Torí gbàgbọ́ wa ni bí gbogbo àwọn ànábì Ọlọ́run mùsùlùmí ni wọ́n. Inna ad-dina 'inda Allahi al-Islam. Yẹtù kí n gbàdá nàbì Muhammad sallallahu alaihi wasallam dé ló tó rí bẹ́ẹ̀. Pé ẹ̀sìn lọ́dọ̀ Ọlọ́run náà ní Islam. Yẹtù kí n gbàdá nàbì Muhammad sallallahu alaihi wasallam dé ní Islam tó jẹ́ sìn lọ́dọ̀ Ọlọ́run. Láti jọ́ tí Ọlọ́run ọba ti dọ́mi èèyàn, Islam nìkan lẹ̀sìn. Torí rẹ̀ ẹ̀rí tó lọ sọ pa nàbì Ibrahim. Idh qala lahu rabbuhu aslim qala aslamtu li rabbil alamin. Ìgbà tó lọ sọ fún nàbì Ibrahim fi gba Islam, ó ló gba Islam fọlọ́. ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون. Bẹ́ẹ̀ la Nabi Ibrahim àti Yaqub náà sọ fún àwọn ọmọ ẹ gbọ́dọ̀ gbà láti kú àfi lórí Islam. Bẹ́ẹ̀ náà ni ẹ̀wù Fir'auna nígbà tí kú dé, ọ̀gbàgbọ́ lẹ́rọ̀, ọwọ́ aríkú orí parun, ọwọ́ ni amantu nígbà tí ń tẹ̀rí n'odò. Alla ilaha illa alladhi amanat bihi banu Isra'il wa ana minal muslimin. Èmi náà gbàgbọ́ ní ìsìn o pé kò sí ọba mi tọ́tọ́ láti fòdodo jọ́sìn fún àyàfi táwọn ọmọ Ísírẹ́lì gbàgbọ́. Èmi náà dọ̀kan náà àwọn mùsùlùmí báyìí. Mọ̀ pé yẹ wa tó bá kékeré ṣe Islam ni Musa kò pè lọ sídìí rẹ̀. Ṣé mina mùsùlùmí náà ni ó pèrà rẹ̀? Kìí ṣe mina mùsùlùmí. Torí rẹ̀ Yahud àti kìnní lẹ́yìn àwọn ànábì yẹn ni wọ́n ń jẹ́ Yahud. Nasara wọn pèrè àwọn Nasara, ṣùgbọ́n Islam là nàbì Isa náà mú wa. Islam là nàbì Isa náà mú wa. فلما أحس عيسى منهم الكفر قال من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله آمنا بالله واشهد بأننا مسلمون. ثم كان بعيسى عليه السلام كان في جيسو torí pé wọn gbọ́ngbọ́ ó wá sọ fáwọn sàhábà rẹ̀, tani wọn ràn mí lọ́wọ́ lórí ẹ̀sìn Ọlọ́run tí ó fi lọ síwájú? Àwọn sàhábà rẹ̀ yẹn sọ pé àwa ájà lára sí fọlọ́ ṣèbá àwọn gbọ́ náà ọba gbọ́, ìwọ náà jẹ́rìí sí pé mùsùlùmí ni wa. Subhanallah. Àwọn èèyàn Nábì Ìsá. Torí ẹ̀ inna ad-dina 'inda Allahi al-Islam. Ọlọ́run ti tún sọ ọ́n bómi kí wọ́n man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹnikẹ́ni tó bá wà nǹkan mi tó yàtọ̀ sí Islam.
tó fi ṣẹ̀sìn, Ọlọ́run nígbà lọ́dọ̀ rẹ̀. Yóò sì jọ́kan nínú àwọn ẹni tí ó ṣòfò tó bá di lọ́la òkè yá. Torí rẹ̀ tí ìbá ṣe mùsùlùmí ò ní wà lẹ́yìn. Mùsùlùmí ayé àwọn ànábì tó síwájú àbí mùsùlùmí ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam. Sọ wá ṣeéṣe kíyàn jẹ́ mùsùlùmí èèyàn ànábì tó síwájú lẹ́yìn tọ́lọ̀ ti rán ànábì Muhammad sallallahu alaihi wasallam? Kò ṣeéṣe o. Lẹ́yìn tọ́lọ̀ ti rán ànábì sallallahu alaihi wasallam kò sáyè fún ọ àbí kó jẹ́ mùsùlùmí tí ń tẹ̀lé ànábì Muhammad sallallahu alaihi wasallam. Torí hadith tó wá nínú Sahih Imam Muslim, wọ́n ní walladhi nafsi biyadihi la yasma'u bi ahadun min hadhihi al-umma yahudiyyun aw nasrani thumma la yu'minu billadhi ataytu bihi illa dakhala an-nar. Mo fi Ọlọ́run bá tẹ́mi mi bẹ lọ́wọ́ rẹ̀ búra, ẹnìkan nínú ìjọ yìí kò ní gbọ́ nípa mi kó ń tí ọjọ́ Yahudi, àwọn Júù, aw Nasrani tẹ́ǹpẹ́ Christian. Lẹ́yìn náà ọgbọ́n pa mi, èsì kíkọ̀ ọgbọ́n pa mi, ọgbọ́n pa tó wà fúnra nàbì, ọgbọ́n nípa Islam, kọ́ wá kọ̀ láti tẹ̀lé Islam, ànábì ní òun fọlọ́n búra pé náà yọ ọ́ tẹ̀lé ìjẹun ti ṣe jẹ́. Wọ́n ní kí ni ìtumọ̀ ad-Dajjal? Ad-Dajjal ìtumọ̀ rẹ̀ lédè Lárúbáwá òpùrọ́ ńlá, òpùrọ́ ńlá ẹni jẹ́ ad-Dajjal. Ìyẹn kan ní tí ń bọ̀ tọ́nà wọn fi fìtínà gbogbo àwọn èèyàn tó bá ṣẹ́kù láyé. 40 days péré yóò lò. Àmọ́jọ́ alákọ̀ọ́kọ́ yóò dàbí ọdún kan, ìjọ́ kejì yóò dà gẹ́gẹ́ bí oṣù kan, ìjọ́ kẹta yóò dàbí ọ̀sẹ̀ kan, ìjọ́ kẹrin títí dópin yóò dàbí 5 days. Torí rẹ̀ làwọn èèyàn ti bí Ànábì sallallahu alaihi wasallam lè tọ́jọ́ ìbábá wa láyé kó láti á ṣe ọjọ́ tó dàbí ọdún kan sọ láti mélòó láti ń bẹ́ẹ̀. Ànábì lẹ́ pé gbogbo rẹ̀, ẹ pé gbogbo rẹ̀ pé ó ti tó kápá ti ṣe sọ̀lá láti márùn ní ìsìn, àtúbẹ̀rẹ̀ márùn ní, àtúbẹ̀rẹ̀ márùn ní, àtúbẹ̀rẹ̀ márùn ní, àtúbẹ̀rẹ̀ márùn ní lọ́jọ́ kan. Yẹtí pé sọ̀lá láti márùn péré náà lákàtí ara o tuqaddiruna laha, ẹ pé gbogbo tọ́ eléyìí ni ad-Dajjal. Ǹjẹ́ ẹ mọ̀ ike nǹkan mi tún bẹ tọ́ba ànábì lẹ́rù fún wa ju Dajjal lọ? Ó ní akhwafu ma akhafu alaykum, ntọ́ba mi lẹ́rù jù fún yín, kọ́dà ọba lẹ́rù ju Masihi Dajjal lọ. Tonti bí Masihi Dajjal ṣe burú tó, eléyìí tó bá lẹ́rù jù bẹ́ẹ̀ lọ. Ó ní ashirkul asghar, ìṣẹ́bọsọ́nà lẹ́bọ̀ tó kéré. Wọ́n ní kíni? Ó ní àríyá, kárí mi. Nítorí pé àwọn èèyàn ká kárí mi kún, kọ̀dà bí ẹni tó lọ wó lulẹ̀ níwájú òòṣà, yóò máa ṣẹbọ yún òun ò ní fura. Ànábì lọ́pọ̀ lẹ́rù fún wa ju Dajjal náà. Torí máa bá yàn ṣẹjẹ gbogbo tó rò kó ṣe torí tọ́ náà kò ní sí ládàá. Ọwọ́ àwọn àjọ gbẹdà òkèèyàmà lábẹ́ àsíá gbogbo ẹ̀ ti fò, ó ti fò dànù, wọ́n ti sòfò rẹ̀, kọ́ lọ́wọ́ sì fò abẹ́ ilé ìjọba. Láyé Ànábì sallallahu alaihi wasallam, ọmọkùnrin kan nínú àwọn ọmọ Yahud ọyọjú, wọ́n ń pè ní Ibn Sayyad. Àwọn àṣìṣe rẹ̀ fẹ́ jọ ti Dajjal, tọ́ wá mú fura dání. Bẹ́ẹ̀ ni Umar ó gbìyànjú àti pa pé káyọ̀ tiẹ̀ sí mi. Ànábì wa ni in yakunhu falan tusallat alayhi. Tó bá jẹ́ kó ní Dajjal náà, Ọlọ́run fún ọ lágbára láti pa. Tọ́lá kọ́lẹ̀ ti pẹ́ pé ta ni ó pa Ànábì Isa alayhi salam. Tó bá tiẹ̀ wá jẹ́ kó ní ajẹ́ pé mi ò tiẹ̀ pa, kò sí tánàbí Isa lè ṣe tánàbí wò lè ṣe jù bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Ànábì wa dán Ibn Sayyad yẹn wò. Mo fi kankan pamọ́ fún ọ, kí ló kọ rẹ̀? Torí tó bá jẹ́ Dajjal kò bá sọ. Ó ní dùk. Ànábì ní kìí sọ. Torí tí mo fi pamọ́ fún ni dukhan. Sẹ́ni pé kò péjá. Ó ní dùk. Níta Ànábì sì fi pamọ́ ní kí ni dukhan, èéfín. Kò rí péjá, ajẹ́ pé kìí sọ. Tẹ́lẹ̀ yìí. Wọ́n ní tí bàbá yẹn bá jẹ́ aládàádálẹ̀, bàbá sì kú lórí àdàdálẹ̀, sáà lè ṣàdúrà. Bẹ́ẹ̀ ni a lè ṣàdúrà fún tó bá gbé àdádálẹ̀ tí bàbá ṣe kú yẹn, kìí ṣe tó lè sọ yàrá kèfèrí. Kìí ṣe gbogbo àdádálẹ̀ ló máa ń sọ yàrá kèfèrí. Tó ọmọ kankan pa ẹ̀sán Ọlọ́run tó ń tanra rẹ̀ jẹ Ànábì sọ pé wa kullu bid'atin dalalah, gbogbo àdádálẹ̀ ànú ni. Wọ́n wá ní lọ́dọ̀ tẹ kèfèrí ni ẹgbólódò. Ànú ó túmọ̀ sí kó lè jẹ́ shirk, ó lè jẹ́ kufr, ó lè jẹ́ fisq, ó sì lè jẹ́ ma'siyah. Ọ̀rọ̀ yẹ wa. Al-Imam Ibn Taymiyyah rahimahullah nínú tírà Iqtida' as-Sirat al-Mustaqim, ó lè tó ti ẹ̀pọ̀ jù nínú bídíà táwọn èèyàn ṣe min qabil al-makruhat, lábẹ́ makruh makruh lọ́kọ́ sí. Sẹ́ńtì ọba ti gbẹ́sìn yìí, ìkà máa wọ́n fẹ́ yọ àwọn èèyàn kúrò nù rẹ̀ ni. Torí pé nígbà tí wọ́n bá gbọ́ nǹkan yìí, bó ṣe sì nà lọ́fẹ̀ẹ́ sí ara yòókù lọ́nà láti ń pèpè kí kálukọ́ gbalẹ̀ tó lọ. Ẹni tí láti kọ́ mà gbogbo náà dánilẹ́kọ̀ọ́ yìí yóò jẹ́ kí wọ́n ní enlightenment ní kí ẹsẹ̀ kọ́ ní ọ̀sọ́ olùmọ̀. Onídìí láti wá ìmà tí wọ́n náà fi mà fúnra rẹ̀. And not everybody can do that. Àwọn ọmọ ọba àwọn tó bá yẹ kí wọ́n lọ wá àwọn kan lọ wá àwọn èèyàn yòókù kan kọjú máa ṣe wọn. So I need the electrician, I need the physician, so I need the scientist. Nígbà tí gbogbo wa bá dolùmọ̀ àgbà, táwa ni ọmọ tọ́jú wa, táwa ni ọmọ bá kọ́lé. So àwọn ẹni tí àwọn bá ní ìpalẹ̀mọ́ lára wọn lọ wá mà. Àwọn olùmọ̀ á sọ pé bídà àtẹ̀rí yẹn tatafawat, bídà kan ju bídà kan lọ. Ṣùgbọ́n mẹ́sẹ̀ jura wọn lọ, gbogbo ẹ̀kọ́ ànú ni. Gbogbo ànú kúmá inú náà ni. Ṣùgbọ́n àlùsùn náà sọ yìí pé tí bídà tó ṣe tó jẹ́ ànú yẹn tó lè gbé ọwọ́ náà yìí, tí o bá ti jẹ́ èyí tó sọ̀yà ní kèfèrí, tó bá di lọ́la kìyàmà fa anta tahta al-mashi'a. Ọmọ abẹ́ lábẹ́ tó bá ti wọ́ lọ ní ọ̀sọ́ ọ̀rẹ́. Tó bá wù kó ní kọ́ lọ sí nánà bẹ́ẹ̀ bá ti ṣe wí, ta ló bí ọlọ́ọ̀ lẹ́nu? Tó bá sì wù kó lóun forí jọ, dáná sọ fọlọ́ pé báwọ̀ lélẹ́ jẹ́ oṣù jẹ́. Tó bá gbé bídí àti bàbá rẹ̀ sí tó fi kú kọ́ sọ́ọ̀dì kèfèrí, wàá ṣàdúrà fún un. Kí ló ní kọ́ wọ́n ṣàdúrà? Àmọ́ tó bá kú kèfèrí òní ṣàdúrà fún un, torí pé Islam kò fọ̀nà àwọn akókò máa ṣàdúrà fún ẹni tó ti dára lójú pé ọmọ àná ni.